Bí ìgbà téèyàn bá ń yín ilé ayé léèékánná làwọn kànga àti borehole tá à ń gbẹ́, wọn ò débì kan nínú bọ́ọ̀lù ràbàǹdẹ̀ tá à ń pè ní ilé ayé. Àwọn èèyàn béèrè pé nígbà tá a sọ pé ilé ayé láwọn awẹ́ kan nínú rẹ̀ tí wọ́n gbóná ju iná gangan fúnra rẹ̀ lọ, pé ṣé kànga àti borehole kì í já síbi àwọn awẹ́ tá a sọ pé wọ́n gbóná janjan yìí ni? Àwọn kan tiẹ̀ tún béèrè pé ibo lomi òkun parí sí gan-an? Ìdáhùn ṣókí síbéèrè yìí ni pé àti kànga àti borehole àtomi òkun àtoríṣiríṣi àwọn nǹkan tá à ń kọ́ sórí ilé ayé, orí èépá, ìyẹn crust tí mo fi ń hàn yín yìí ni gbogbo wọn wà. Gbogbo kànga àti borehole àtomi òkun, orí èépá tí gbogbo wa ń gbé ni gbogbo wọn wà. Ibi tá à ń pè ní èépá yìí lórí ilẹ̀ tí gbogbo wa ti ń rìn. Ibi tómi òkun wà ní ibi èépá tó jìn wọnú ilẹ̀ lọ. Ibi tómi òkun wà gan làbá máa pè ní àrágbá yamuyamu kànga. Bẹ́nìkan bá wá béèrè pé ibo lòkun parí sí, a lè sọ pé bí ìsàlẹ̀ kànga ṣe jẹ́ ibi tí kànga parí sí lórí èépá, bẹ́ẹ̀ náà ni ìsàlẹ̀ òkun ṣe jẹ́ ibi tókun parí sí lórí èépá. Kò sẹ́nìkan tó tíì rí ilẹ̀ gbẹ́ kọjá ibi èépá. Russia ní ilẹ̀ tí wọ́n gbẹ́ tó jìn jù wà. Gbogbo ẹ̀ náà kò sì ju bíi kìlómítà 12 lọ tí wọ́n rí gbẹ́ kẹ́rọ̀ wọn tó daṣẹ́ sílẹ̀ látàrí bí ibi tí wọ́n gbẹ́ dé ṣe gbóná janjan. Èépá orílẹ̀, continental crust, jìn wọ inú ilẹ̀ lọ tó bíi 30 kìlómítà sí 70 kìlómítà. Kó lè yé wa dáadáa, àwọn borehole tá à ń gbẹ́ ní ilẹ̀ Yorùbá kì í tó kìlómítà 1, bíi 0.07 kìlómítà sí 0.2 kìlómítà làwọn borehole yìí fi máa ń jìn wọnú ilẹ̀ lọ. Nígbà tọ́mọ ẹ̀dá ènìyàn kò tí ì rí gbẹ́ ju kìlómítà 12 lọ nínú èépá tó jìn tó bíi 70 kìlómítà, ṣé ẹ ti wá rí i pé bí ìgbà téèyàn bá yín ilé ayé léèkánná ni gbogbo àwọn kànga àti borehole tá à ń gbẹ́. Ẹ wá lè fẹ́ béèrè pé nígbà tọ́mọ ẹ̀dá ènìyàn kò tí ì láǹfààní láti gbẹ́ kọjá ibi èépá, báwo la ṣe wá mọ̀ pé àwọn awẹ́ bíi agbádá, àárín gbùngbùn òde àti àárín gbùngbùn inú wà nínú ilé ayé lọ́hùn-ún? Ẹ má dààmú jìnnà, mo ti ṣàlàyé ẹ̀ nínú fọ́nrán kan ìṣáájú. Ẹ wojú ewé yìí.